Èmi àrọ́wọ́ fi ṣe.
Distinguished Senator Olekan Mustafa, thank you. Very specially, I'd like to recognize and welcome the wife of the Deputy Governor of Ondo State, who has come all the way from Ondo State to be part of this celebration. When we pay homage to Kabiyesi, be you Christian, be you a Muslim, anywhere in the world we pay homage to Kabiyesi, Oba Adetona. Kabiyesi has done so much in 64 years of his being on the throne. And we start this program. Recognize all the clerics, ably led by the Chief Imam of Ijebu Land, Sheikh Miftau Gbadegesin Ayanbadejo. All our royal fathers, ẹ̀yin orí adé, ìlẹ̀kẹ̀ ọrùn, àkí gbogbo yín, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, ìlú òní kọ̀hún yín o, eku á máa ké bí eku, ọmọ ènìyàn á máa fọhùn bí ọmọ ènìyàn.
Àṣẹ.
The Seriki of the Hausa community in Ijebu land, Seriki, we welcome you. Everybody is here. Àwùjalẹ̀ ló ní kí gbogbo yín o, mo ti kí gbogbo yín ní kọ̀ọ̀kan. Ẹni wáre kó yọ̀ fóníre ṣẹ̀ṣẹ̀ yọ̀ àti bó oníre yọ̀ o. Ọba Adétọ̀nà náà ní kí gbogbo yín o, mo ti kí gbogbo yín ní kọ̀ọ̀kan. The children of late Otunba Shubomi Balogun, we thank you for being here, for being part of what your father had always been proud to be associated with. We thank you for being here. Ẹni wáre kó yọ̀ fóníre ṣẹ̀ṣẹ̀ yọ̀ àti ìbò onírè yọ̀ o. Kábíyèsí, we are going to start the parade of the Regberegbes. Alhaji Alaga, Ọpẹ́. We are going to start the parade of the Regberegbes. And this is what we do. What we all do is to come and pay homage to Kábíyèsí. Please, let's clear the aisle. Ẹ jọ̀ọ́, ẹ fún wa láyè lọ́nà yìí. Gbogbo ẹ̀yin tẹ́ wà lọ́nà yẹn, fún wa láyè lọ́nà. Ọpẹ́ Òṣìṣanwó. Let's take the age grades from the most recent one. All the age grades will pay homage to Kábíyèsí, and they will come one by one. You have just 2 minutes to be here. The moment you go beyond that, you are penalized for keeping late. Thank you very much. Thank you very much.
A kí gbogbo rẹ́gbẹ́rẹ́gbẹ́ pátápátá. A kí wa kú ọdún o. Ẹ̀mí wa ṣọ̀pọ̀ ọdún láyé láàyè àti lọ́làáfíà. A kú ọdún o. We welcome all rẹ́gbẹ́rẹ́gbẹ́s to the Ojude Oba Festival 2024, a festival of peace, art and culture here in Ijebu land. Now we begin the parade proper as we invite all Regberegbes, one after the other, to take the parade on the parade ground. Thank you.
Gbogbo àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ will start coming to pay homage to Kábíyèsí.
Kí ẹgbẹ́ Jagunmọ́lú obìnrin ọmọọba kí wọ́n máa múra sílẹ̀ immediately after ẹgbẹ́ Gbọ́baníyì ọkùnrin Ọ̀rẹ́dẹ́gbẹ́.
Please come up, ẹ máa bọ̀ lókè. Please come up, we don't have time. Jagunmọ́lú obìnrin ọmọ ọba. Ẹgbẹ́ Jagunmọ́lú obìnrin ọmọ ọba kí wọ́n máa bọ̀. After that, ẹgbẹ́ Jagunmọ́lú obìnrin ọmọ ọba. Lẹ́yìn àwọn yẹn, ẹgbẹ́ Ọbánẹ́yẹ obìnrin Diamond. Ẹgbẹ́ Ọbánẹ́yẹ obìnrin Diamond.
Jagunmólú obìnrin ọmọ ọba to come up. After that, ẹgbẹ́ Jagunmólú. Bẹ́ẹ̀ni, ẹ announce wọn. Ẹgbẹ́ Ọbánẹ́yẹ obìnrin Diamond. Ẹgbẹ́ obìnrin Ọbánẹ́yẹ Diamond. Ẹgbẹ́ Ọbánẹ́yẹ obìnrin Diamond. After them, ọba ẹgbẹ́ Bọ́bagúnwà ọkùnrin aṣíwájú. Ẹgbẹ́ Ọbánẹ́yẹ obìnrin Diamond to please come up.
Ẹgbẹ́ Arábáyọ̀ obìnrin ìmọ́lẹ̀ Akilẹ̀ Ìjẹ̀bú, ẹ jẹ́ kí wọ́n máa múra sílẹ̀. Ẹgbẹ́ Arábáyọ̀ obìnrin Fẹ̀sọ̀gboyè Akilẹ̀ Ìjẹ̀bú. Ẹgbẹ́ Arábáyọ̀ obìnrin Fẹ̀sọ̀gboyè.
Àwọn next one pé next one táwọn yẹn pè wọ́n.
Ẹgbẹ́ Arábáyọ̀ obìnrin Classic. Ẹgbẹ́ Arábáyọ̀ obìnrin Classic.
Bọ́bagúnwà ọkùnrin aṣíwájú. That is Honourable Lukman Adeleye, the minority leader of the Ogun State House of Assembly, who is a member of the Ẹgbẹ́ Bọ́bagúnwà ọkùnrin aṣíwájú. Bọ́bagúnwà ọkùnrin aṣíwájú Akilẹ̀. Bọ́bagúnwà ọkùnrin aṣíwájú.
Ẹgbẹ́ Bọ́ba Ṣẹ̀tẹ́ obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú. Ẹgbẹ́ Bọ́ba Ṣẹ̀tẹ́ obìnrin Akilẹ̀.
Bọ́bagúnwà ọkùnrin aṣíwájú, we are expecting you first. Bọ́bagúnwà ọkùnrin aṣíwájú, followed by Bọ́ba Ṣẹ̀tẹ̀ obìnrin Akilẹ̀.
Comes ẹgbẹ́ Arábáyọ̀ obìnrin ìmọ́lẹ̀ Akilẹ̀ Ìjẹ̀bú. A kú ọdún o. Ẹ̀mí wa ṣọ̀pọ̀ ọdún. Ẹ jẹ́ ká mọ̀ wípé we have just 5 minutes, just 5 minutes each for this parade. Ẹgbẹ́ Arọ́bayọ̀ obìnrin Fẹ̀sọ̀gboyè. A kú ọdún o.
Arọ́bayọ̀ obìnrin classic.
Ẹ̀wọ̀n rẹgbẹrẹgbẹ bàbá wo jalè mi kí wọn o ìwọ̀n ẹ̀kọ́ ọdún ẹkú yèdùn àṣẹ ṣàmọ́dún.
Ẹgbẹ́ Arọ́bayọ̀ obìnrin classic.
Ìtìrọ̀ ẹbọ̀gẹ̀dẹ̀ wọn ayé nu ayé nọmọ ẹ wàá dé ma ti wà nígbà mìíràn.
Ẹ ṣé gan ni o.
Wàá ro màá yẹn.
Ẹ jẹ́ kí àwa Fẹ̀sọ̀gboyè lọ jókòó, ẹ ṣé o.
Ẹ dìde lẹ̀, àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ o, ẹ dìde lẹ̀.
Ẹ ṣé gan ni o. Thank you. Ẹ jẹ́ kí ẹgbẹ́ obìnrin Arọ́bayọ̀ Fẹ̀sọ̀gboyè kí wọ́n súnmọ́ wájú. Ẹgbẹ́ Arọ́bayọ̀ obìnrin Fẹ̀sọ̀gboyè. Fẹ̀sọ̀gboyè.
Máa kọrin wípé wọ́n ṣe bí àwọn máa jà ọba tó bá wá ṣe. Wọ́n ṣe bí àwọn máa jà ó. Bóyá máa kọrin wípé wọ́n ṣe bí àwọn máa jà ọba tó bá wá ṣe. Wọ́n ṣe bí àwọn máa jà ó, ọba tó bá wá ṣe o. Ọ̀tẹ̀ ò sí mọ́, kò sí ìjà mọ́ o. Ìjà ò sí mọ́, kò sọ̀tẹ̀ mọ́ o. Wọ́n ṣe bí àwọn máa jà, ọba ló bá wá ṣe. Jagunmólú ẹgbẹ́ ẹnjìnìà Tolú òrè ló gbé ọ̀rẹ́ lọ́pẹ́ Mùsùlùmí Babátúndé bóyá Lukuman ọmọdélé Lukuman minority leader bá mi ṣètọ́jú Sáyidì ọmọdé ìgáàlì kó máa lọ bẹ́ẹ̀ bóyá Túndé bá mi ṣètọ́jú Lisa ẹgbẹ́ ọ̀nàrẹ́bù Táyọ̀ Àyìndé Eléwújú àti secretary local government Ìdòwú Àlìmọ̀ṣọ́ gbogbo local government incoming chairman tó bá di 2027 màmá akọrin fún ọ wípé Túndé mi ò ní tẹ́ láwọn lùsà láyé tí mo wá, mi ò ní tẹ́ láwọn lùsà láyé tí mo wá. Bóyá alága ìwọ ní iṣẹ́ kan o, bàbá ti ṣe o, Olúwa ẹ̀ṣẹ̀ fẹ́ ní tẹ́ fún wa, Àlìmọ̀ṣọ́ ń bẹ lẹ́yìn ẹ̀. Kó máa lọ bẹ́ẹ̀, alága dáadáa lálága wa, alága dáadáa lálága wa. Ó ṣe wá dáadáa, ó wùwà dáadáa sí wa, alága dáadáa lálága wa. Eléwújú ṣé kí n kọrin kékeré kan fún ẹ wípé àwọn dàpọ̀ dáadọ́ mọ́, àwọn dàpọ̀ ní lógo, dídán ni yóò máa dán, iṣẹ́ Olúwa ẹ̀yẹ máa tú o. Dídán ni yóò máa dán, iṣẹ́ Olúwa ẹ̀yẹ máa tú o. Gbàgbà ẹ̀wà yóò máa tó. Àlùjọ bí méjìlá kún kókó. Tó ń gà sí ẹ̀ tó ń gà sí ẹ̀ tó ń wúlọ tó ń wúlọ bóyá wúlọ kẹ́kọ̀ọ́ wúlọ kẹ́kọ̀ọ́ wúlọ kẹ́kọ̀ọ́ wúlọ orí àmọ́. Musiliu Babátúndé tó bá wá ṣe bẹ́ẹ̀ mi. Eléwùjù tá ẹ bá òun rẹ o, tẹ́lẹ̀ ò mọ̀. Nígbà ẹgbẹ́ bọ́ba kún wà, Eléwùjù tó bá wá ṣe bẹ́ẹ̀ mi lẹ́yìn ní.
Ọlọ́mọdé tẹni mo ṣe àmì nílé ayé. Ẹgbẹ́ náà bá kú àwọn ọ̀rẹ́ ọba lọ́mọ wọlé. Ìwọ ẹgbẹ́ bàbá kú ní adé Sísọ̀yà ọpẹ́ òjàre kí bá wá ṣe bọ̀ kí bá bọ̀ pẹ́ láyé. Ayọ̀ sísọ̀yà mi orí owó ọgbọ́gbọ́. Sísọ̀yà mi orí ọlá ojú bàbá lọ. Ara gbogbo gbogbo ara ara gbogbo làdá mi rọ̀ kí bá bọ̀ pẹ́ láyé. Sísọ̀yà ọpẹ́ òjàre. Bàbá ẹgbẹ́ kórókún sí wọn lọ́rùn rẹpẹtẹ. Sísọ̀yà rọ́kún sí wọn lọ́rùn. Bọ́bá ṣe tẹ̀ ẹ̀rọ́kún sí wọn. Àní lọ́rùn rẹpẹtẹ rẹpẹtẹ rẹpẹtẹ. Bọ́bá ṣe tẹ̀ tẹ́lẹ̀ ọ̀rẹ́ o tẹ́lẹ̀ ọ̀mọ́. Ọkọ̀ kújẹ́ bàbá ẹgbẹ́ ọdẹ sọ̀yà bàbá ẹgbẹ́ bọ́bá ṣe tẹ̀. Ọkọ̀ kújẹ́ tẹ́lẹ̀ ọ̀rẹ́ o tẹ́lẹ̀ ọ̀mọ́. Èèyàn rere ni bàbá ẹgbẹ́ wa. Èèyàn rere ni bàbá ẹgbẹ́ wa. Bọ́bá ṣe tẹ̀ èèyàn rere ni bàbá ẹgbẹ́ wa. Èèyàn rere ni bàbá ẹgbẹ́ wa.
Ìṣọ̀lá Babátúndé nítorí bàbá ẹgbẹ́ bọ́ba ṣe ètò Akímẹ́jì lábẹ́ wọlé Badmus ọmọ Gbàdámọ́sí. Ọmọ yèyé lúfẹ̀ èyí tó dolóògbé lọ́jọ́ sí. Ìlú Amẹ́ríkà lọmọ ń gbé. Túndé bó jẹ́ l'Amẹ́ríkà bó jẹ́ ní Nàìjíríà o, Mùsílíyù làwa fẹ́ máa gbọ́. Bámi ṣètọ́jú ìyá ẹgbẹ́ Alájà Ṣówàbí Ìsíṣìtù.
Ọ̀nàrẹ́ búbú Ajíbọ́dà bá Olúwa má jẹ́ òkú ìṣòro. Olúwa má padà lẹ́yìn ẹ̀. APC yìí ti gbogbo wa ní.
Ọjọ́ tó máa tó díẹ̀ díẹ̀. Ọmọ Dàpọ̀ Abíọ́dún ti dé. Gómìnà Dàpọ̀ Abíọ́dún. Àlíájà Ìsìlámíà Ṣówàbí ìyá ẹgbẹ́ ẹ̀gbọ́n bá ṣe jẹ́ ọkùnrin. Ìsìlámíà ó yá o, ta ló sọ pé òní Míkì míkì ṣọwọ́ mi. Báwo ṣe tọ́jú ọ̀nàrẹ́bù Bánkọ́lé? Kó máa lọ bẹ́ẹ̀. Ọba mẹ́kí ṣówádìí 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 ṣówádìí. Akéwèjẹ tó bá níyì ṣówádìí ṣówádìí ṣówádìí. Bó ti nǹkan lé ẹ, wọn ò lè bá ẹ lójijì rárá ní ṣówádìí ṣówádìí. Ìsìlámíyà ṣówádìí. Ṣètọ́jú yèyé dúpẹ́ ṣówádìí. Àbára ẹgbẹ́ ọmọ bàdàbọ̀ Abíọ́dún máa wọlé máa rọra. Balógun bọ́ba ṣẹ̀jẹ̀, mo ní ẹ má na balógun, ẹni tó bá na balógun, ìdágìrì àbòlú, ẹsẹ̀ gìrì àgbòde, ẹni gbálẹ̀ agbọ́n, àmọ́ agbọ́n tàwọn, agbọ́n tàdá, agbẹ́rìbá gbogbo tani bàbá, bẹ́ẹ̀rù bá ń bà yẹn wí o, ẹ̀rù ọmọ balógun. Bẹ́ẹ̀rù bá ń bà yẹn wí o, ẹ̀rù ọmọ balógun. Bẹ́ẹ̀rù bàbá yẹn wí o, ẹ̀rù ọmọ balógun. Ikọ̀ kẹsàn-án ní alábẹ́lẹ́dẹ́ gbogbo balógun. House of Rep, gbogbo balógun olúwa mi jẹ́ òjò ṣòro. Ẹ máa lọ ọmọ balógun, ẹni bá lọ ọmọ balógun, ìdájí ìyàwó ẹsẹ̀ kiri agbóde, ẹni tó wọlé akọ, ọmọ bàbá ọ̀tá wọn, agbọ́ta àtàgbé, ẹ̀ẹ́dùn tálé aka, bẹ́rù bàbá yẹn wí o, ẹ̀rù bàbá yẹn wí o. Àbí kòlù ọmọdé òjò ṣòro. Àbí kòlù ọmọdé òjò. Máyégún máa wọlé máa rọra. Máyégún olúwa lọ́jọ́ òjò owó ṣe àmì nílé ayé. Máyégún ẹjẹ́ àṣẹ fàájì fún. Máyégún ṣẹ́wọ́ mi for one time ṣàwá. Máyégún ṣẹ́wọ́ mi for two times ṣàwá ṣàwá. Máyégún ayama lele, ayama, ayama lele, ayama lele, ayama, ayama lele.
Hello, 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 hello.
Máyégún òkìkí gbogbo ti fọ́ ẹ̀yà ẹ̀. Òkìrì gbogbo ti fọ́ ẹ̀yà ẹ̀. Ìlẹ̀kẹ̀ tó bá ti dá bóyá. Àwọn bàbá tún délẹ̀ mọ́ lọ́wọ́ Máyégún.
Oh, hello, hello.
Ìṣọ̀lá Babátúndé nítorí Jamiu mi Sànúsí bàbá ẹgbẹ́ bọ́ba ṣètò aṣíwájú.
Hello, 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 hello.
Jamiu ọmọ Sànúsí aṣíwájú ẹgbẹ́. Mo sàmì kò má dọ́là rẹ̀ yìí o. Jamiu ọmọ Sànúsí.
Hello, hello.
Bàbá ẹgbẹ́ bọ́ba ṣètò aṣíwájú. Ó yá bọ́ba ṣètò ẹ̀kọ́ni fún bàbá ẹgbẹ́ wípé kí ló ń bá wọn jà o, ìlara ìlara.
Hello, hello.
Àbíjọ́ bí mẹ́tàlá fún gbogbo. Aṣíwájú Jamiu Sànúsí. Bàbá ẹgbẹ́ ìwọ ti bóyè yìí jẹ́ ìwọ náà, ìwọ pátá, ìwọ náà. Olówó lóye o, àìfòyè lọ́mọ máa gbèsè. Olówó lóye o, àìfòyè lọ́mọ máa gbèsè. Ó yá bàbá ṣẹ̀tẹ̀ aṣíwájú, ta ló sọ pé òní bàbá ayé àní bàbá. Ta ló sọ pé òní bàbá ayé àní bàbá. Ọmọ bàdàpọ̀ Abíọ́dún máa wọlé máa rọra Dàpọ̀ Abíọ́dún.
Yeah, hello program. Okay.
Ìyá ẹgbẹ́ Ọlábísí Ṣíọ́mà Ọlábísí sọkún sọkún èyí ká èyí kún sọkún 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 ẹ̀wọ̀n mọ̀ ńnà tó ń dojú àpàlà ìgbé. Ọlábísí ṣíàmà. Ọlábísí Akéwèjẹ. Dàpọ̀ Abíọ́dún, ọmọọba Dàpọ̀ Abíọ́dún, His Excellency Governor of Ogun State. Ẹ ṣètọ́jú Vice President Shettima Jamiu Sanusi. Àgbẹ̀tọ́tà di mẹ́yìn agbára ló lọ́ mú wá. Bọ́bá ṣe fẹ́ aṣíwájú Bísí Ṣìtù ìyá ẹ̀jẹ̀ Mojísọ́lá Sọ́ní Akéwèjẹ. Èyíkẹ́ Ibrahim Adviser Sọfíà Haruna Ìyálóde ẹgbẹ́ mi. Sọfíà tún máa bọ̀ bẹ́ẹ̀ ohun ẹ̀mí ẹ̀mí.
Bọ́bá kún wa, ẹ̀yin fọ̀dá ṣe fàárí náà.
Ṣèyí Ibrahim.
Bọ́bá kún wa aṣíwájú, àwọn ọmọ ẹgbẹ́ bí yìí dúró jayé. Adébíyà Adélẹ́yẹ kò ló má jẹ́ ti ìṣòro.
Ṣèyí Ibrahim mi bóyá kópin dandan mi, kópin dandan mi, Màlẹ́kà tó ń kówó dọ́là kópin dandan mi. Màlẹ́kà tó ń kówó dọ́là kópin dandan mi. Ẹ̀yin tí bá ti mọ ọwọ́ yín dà, ẹ jẹ́ ká rọwọ́ yín o.
Bọ́bá kún wa ò lè bá ọ ẹ̀wọ̀n lẹ́kọ̀ọ́ yìí. Kò nígbà tẹ́ bá ṣe. Aṣíwájú lẹ́jẹ́ bọ́bá kún wa, aṣíwájú lẹ́jẹ́ o. Nínú gbogbo ẹgbẹ́ nílẹ̀ yìí, aṣíwájú lẹ́jẹ́. Aṣíwájú lẹ́jẹ́ bọ́bá kún wa, aṣíwájú lẹ́jẹ́. Nínú gbogbo ẹgbẹ́. Aṣíwájú lẹ́jẹ́. Aṣíwájú lẹ́jẹ́. Nínú gbogbo ẹgbẹ́ ni Àbọ̀lọ́rẹ́ aṣíwájú lẹ́jẹ́. Aṣíwájú lẹ́jẹ́. Àbọ̀lọ́rẹ́ aṣíwájú lẹ́jẹ́. Nínú gbogbo ẹgbẹ́ nílẹ̀ yìí.
Ó wá dorí ẹgbẹ́ bọ́bá gún obìnrin ẹ̀ aṣíwájú. Bọ́bá gún aṣíwájú. Ẹ̀yin tí pẹ̀lú wá sáyé dá o. Àmọ́ yìí o, àmọ́ yìí o, àmọ́ yìí àtúnyìn mọ́ o. Bọ́bá gún wa ẹ̀yin tí pẹ̀lú wá sáyé dá. Gbogbo ilẹ̀ ó fara jẹ́ gbá. Bóyá ọmọọba Dàpọ̀ Abíọ́dún ti dé, His Excellency number one citizen gbogbo Ogun State. Ó dàpọ̀ ó jèrè, ó dàpọ̀ ó jèrè, tó bá ti dàpọ̀ wá jèrè. Ẹ̀yin ti Dàpọ̀ Abíọ́dún, ẹgbẹ̀rin tàbí ẹgbẹ̀rin. Dàpọ̀ Abíọ́dún darí lídà APC ṣe ní kẹgbẹ́ wọlé.
Bọ́ba gún wa náwó Dàpọ̀ Abíọ́dún. Óyá bọ́ba gún wa. Àwọn dàpọ̀ dájọ́ mọ́, àwọn dàpọ̀ nílógó. Dídá ni yóò máa yọ iṣẹ́ Olúwa ẹyẹ máa tù wò. Dídá ni yóò máa dán iṣẹ́ Olúwa ẹyẹ máa tù wò. Bàbá báyà yóò máa dùn wò. Bọ́ba gún wa, bọ́ba gún wa wájọ fún mi o, àbọ̀ máa jọjọ́. Bàbá gún wa wájọ fún mi o, àbẹ́ máa jọjọ́. Ṣáájọ́ máa, ṣáájọ́ máa ṣàmọ̀dún o.
Ẹgbẹ́ bọ́bà gúnwà ṣáájọ́ máa.
Ṣáájọ́ máa ṣàmọ̀dún o.
Bọ́bà gúnwà ìlẹ̀kẹ̀ ìtún méje ewé ayò
Àti ewé ìjókòó jẹ́ méje.
ṣáájọba ṣáájọba.
Tàwa ni bàbá ẹgbẹ́ wọn bí ọmọdé lẹ́yẹ apagun pọ̀tẹ́. Ẹ̀tún bá mi gbé apagun pọ̀tẹ́.
Bí ọmọdé lẹ́yẹ.
Apagun pọ̀tẹ́. Ọmọdé lẹ́yẹ. Oyè láfọ̀ṣẹ́.
Yé bọ́.
Ìṣọ́ra ìṣọ́ra ọmọ afọbamọ́dí. Àkọ́bí gómìnà nìyẹn. Ọmọ Dàpọ̀ Abíọ́dún apagun pọ̀tẹ́. Ẹ̀tún gbé gómìnà ti dé. Dàpọ̀ Abíọ́dún.
Yèyé nílé ayé mi, èmi ò lè ṣe o. Kíra ni tó lọ àgbéga kí sì má di ìtẹ̀ mọ́. Yèyé bá bá kú wá. Yèyé táyé ṣe nílé ayé mi, èmi ò lè ṣe o. Kíra ni tó lọ àgbéga kí sì má di ìtẹ̀ mọ́. Mo sún mọ́lá àdìní. Ọ̀rẹ́ mi tó ṣerú èyí, ìyá ní ọjọ́ ní tọ̀hún. Yèyé tẹ́ ń bàtà, yèyé tẹ́ ń bàtà yóò ẹ̀ ò lè jẹ́. Ọmọ bàdà Abíọ́dún ti dé, ẹ̀wálé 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 pátápátá.
Ẹ wọlé pátápátá. Ọmọ bá Dàpọ̀ Abíọ́dún. Dàpọ̀ máa wọlé máa rọra.
Abíọ́dún máa wọlé.
Máa rọra. Dàpọ̀ máa wọlé owó dé máa wọlé máa rọra.
Ọmọ bàdà pọ̀ Abíọ́dún. His Excellency Governor Lọ́gùn State wa, ọmọọba Dàpọ̀ Abíọ́dún.
Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ẹ̀sùn mọ́ bí ẹgbà mi lọ́wọ́. Ẹgbẹ́ mi náà lọ́wọ́. Ọmọọba Dàpọ̀ Abíọ́dún. Inú mi dùn wípé mo rájọ òní. Inú mi dùn wípé òní ṣojú mi. Gómìnà, congratulations, bàbá mọ́ wọ ẹ̀wá.
Congratulations. Inú mi dùn wípé mo rọ́jò òní. Inú mi dùn wípé èmi ṣojú mi. Gómìnà, congratulations, ọ̀gá mọ́ ẹ̀wà o. Inú mi dùn torí mo rọ́jò òní. Inú mi dùn torí mo rọ́jò. Ẹgbẹ́ ọ̀pọ̀lọpọ̀ aṣíwájú obìnrin. Bàbá ẹgbẹ́ wọn. Ọ̀túnba Bíbélà. Ọmọ Bákàrẹ̀ ní ọkọlùwà májà òde ìṣòro. Bàbá ẹgbẹ́ ọba náà yẹ obìnrin. Kọlùwà májà òde mo ṣe àbí nílé ayé. Ọ̀túnba Abímbọ́lá kọlùwà májà òde ìṣòro. Ọba náà yẹ tẹ́lẹ̀ ọmọ rẹ̀ tẹ́lẹ̀ ọmọ. Ìyálóde tẹ́lẹ̀ ọmọ rẹ̀ o. Àṣàbí tẹ́lẹ̀ ọmọ rẹ̀ o.
Abímbọ́lá Bàkàrè. Abímbọ́lá. Ìyá ẹgbẹ́. Bàbá ẹgbẹ́. Ẹgbẹ́ aṣíwájú. Ọbanẹ́yẹ obìnrin. Óyá.
Túndé bí mo rẹ́ni tó ń jó tó ń náwó kí ni mo tún fẹ́ ọlọ́pẹ́ ló pàdé ọlọ́pàá gẹ́gẹ́ ló ṣe gẹ́gẹ́ kí á máa yára yó ló ń pátá àlùjọ rẹpẹtẹ.
Ẹ bá wà alákìlẹ̀ obìnrin torí Ọlọ́run ẹ má ṣe bínú. Ẹ bá wà torí Ọlọ́run àlejò ọmọ kóró. Gbogbo wa pátápátá la máa gbọ́ kárí kárí o. Aládé olórí òbí àtàlẹ́fẹ̀. Ọba lẹ́yìn tẹ́lẹ̀ mọ̀rẹ́ o tẹ́lẹ̀. Aṣíwájú tẹ́lẹ̀ mọ̀rẹ́ o. Ọmọ Abímbọ́lá tẹ́lẹ̀ mọ̀rẹ́ o. Ìyálóde ọ̀tá ṣe fàárí náà.
Ṣọlá Babátúndé
Ìyálóde ọ̀tá ṣe fàárí náà. Àṣàbí rọ́bì sí wọn lọ́rùn rẹpẹtẹ.
Adéníkẹ́ aya kábíyèsí ìyá ẹgbẹ́ bọ́pà ṣe tẹ̀ kó máa lọ bẹ́ẹ̀ Túndé mo fi kọrin wípé
Ẹgbẹ́ bá ṣe tẹ̀, alábẹ́lẹ́dẹ́ olúwa má jẹ́ tẹ̀lé ṣòro.
kó máa dún bó ṣe ń dún sí bí bàbá Túndé ẹkún dàbí ìṣọ̀lá ìyí tó bá dún àfọ ẹ̀kọ́ ní ìparẹ́ láyé ẹ̀ṣà mi kí n gbọ́. Bó bá ṣe jẹ ọmọ ọba ọmọ ọba lèyí ṣe bó bá ṣe tẹ́lẹ̀gbẹ́ wa ṣebí bàbá ń bà lónìí lẹ̀ o ká máa rìn ká máa yan fàǹdà. Adẹ́nìkan ìyá ẹgbẹ́ Adétutù olórí aya wọn lẹ́kìtì kété kó máa lọ bẹ́ẹ̀ a ti ṣe yìí sí Èkìtì kété. Ẹ̀gbọ́n orí ọmọ ọmọ wọn níjẹ̀bú òde ní kẹrẹ̀ àjàgbá lúra. Mùsùlùmí bàbá Túndé kó máa lọ bẹ́ẹ̀ ẹ bá mi ṣètọ́jú gọ́fúnà Dàpọ̀ Abíọ́dún. Ọmọ ìgbà márùn-ún lè máa rọra. Bàbá ẹgbẹ́ àgbà akínkún wà mí má bá wọn kú. Má bá wọn kú tẹ́lẹ̀ ò mọ̀ rẹ o tẹ́lẹ̀ ò mọ̀. Ọmọ ìwà kó máa lọ bẹ́ẹ̀ ọmọ ìwà ó ní ká sọ fún gọ́vnà Dàpọ̀ Abíọ́dún wípé mẹ́rin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ayò ní mẹ́rin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ayò ní. Dàpọ̀ mẹ́rin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ayò ní mẹ́rin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ayò. Adẹ́nìkan máa wò bẹ́ẹ̀ ohun mẹ́rin ẹ̀ wí. Gómìnà Dàpọ̀ Abíọ́dún máa wọlé máa rọra. Gómìnà Dàpọ̀ Abíọ́dún gbogbo Ògùn State lọ́wọ́ ẹ lọ́wọ́ Abíọ́dún báyìí bá ṣe ń yí ìṣọ̀lá tó máa bá wọn yí ọgbọ́n àpàlà ó ti sún fáínàlì ó ti kúrò ní tàtijọ́ ìṣọ̀lá Túndé Mùsùlùmí àìlámìjọ túwà ó ẹ jọ̀wọ́ ẹ bá mi gbà àlùjọ yẹn àlùjọ ní kí á mọ́ sá. Princess Adéníkẹ́ bàbá ẹgbẹ́ bàbá ọkú àgbà akin má bá wọn kú àgbà akin má bá wọn kú àgbà akin má bá wọn kú àgbà gọ́vnà Dàpọ̀ Abíọ́dún Abíọ́dún wéré wéré lẹ́yìn o omi tó bá ìwà ẹ̀. Gọ́vnà Dàpọ̀ Abíọ́dún ọmọọba Dàpọ̀ Abíọ́dún máa wọlé máa rọra tó bá wá ṣe bẹ́ẹ̀ omele.
Ọ̀dọ́dọ́ yìí ọmọ ẹgbẹ́ aládé olórí ọbẹ̀ àbálẹ́kọ̀ọ́ ọmọ ọmọ olóńgbò tẹ̀wálé pátápátápátá torí gbọ̀ngàn Abíọ́dún.
Gómìnà Dàpọ̀ Abíọ́dún Olúwa má padà lẹ́yìn bàbá wa ní.
Dàpọ̀ Abíọ́dún.
Yẹ̀gẹ̀dẹ̀ ojú tẹ̀lé bọ̀ sí o, àwọn ẹgbẹ́ tẹ̀lé dalẹ̀ o.
Yẹ̀gẹ̀dẹ̀.
Ojú tẹ̀lé bọ̀ sí ọkọ̀ tí mú bàbá wọn.
Ìṣọ̀lá Babátúndé ẹ wọlé pátápátá pátápátá. Gọ́fúnà bẹ́ẹ̀ni kan ò kí ẹ kí ló ń rojọ́ sí dídí tẹ́gbẹ̀rún èèyàn ṣàfẹ́rí wa. Ọmọọba Dàpọ̀ Abíọ́dún Túndé àgbò tó fẹ̀yìn rìn lọ. Olùmọdé làwọn ẹni kò sá àgùntàn tí ò bá yàgò fún tó bá fojú dìbò àgbò yìí mú ẹ̀ àbùfẹ́ jẹ̀ ní.
Gómìnà Dàpọ̀ Abíọ́dún Olúwa má.
Ọmọọba pàtàkì Dàpọ̀ sórí àkọ́kọ́ la ọmọdé fún wọn. Gbàrọ̀ mi tó lóhùn ò lẹ̀rù kí ni ó ti ṣe ajínigbé ó ṣe ń lọ́kọ àwọn ọmọ àyà tó ń sọ fún láńlọ́ọ̀dù gbé kó jáde. Ẹ ṣètọ́jú Nàyímọ̀tù ọmọ ayásàlàkọ́ Òyedélé.
Gómìnà Dàpọ̀ Abíọ́dún Olúwa má jà ó tẹ̀lé ṣe o. Dàpọ̀ nílé ayé mi, èmi ò lè ṣe o. Kí ẹni tó lọ àgbẹ̀gà kì í sì má di tẹ̀wọ́n. Abíọ́dún ẹni tó ṣe ìwúrú èyí, ìyẹn ní ọjọ́ ní tọ̀hún o. Dàpọ̀ tẹ́ bàtà, Abíọ́dún tẹ́ bàtà yóò ẹ́ o. Ẹ bá bá yọrí mi ò mọ̀ bàrọ̀dé. Ọba yọrí alálàdé ìjà ọkùnrin ọmọdé ṣòro. Olúmọdé èmi ṣàmì ilé ayé. Ọba yọrí tẹ́lẹ̀ mọ̀rẹ́ o.
Gbogbo bàbá ṣe fẹ́ obìnrin.
Bọ́bá ṣìtẹ̀mí mọ́ kí lọ́wọ́ aládé olórí ọba balẹ̀lẹ̀. Bọ́bá ṣe tẹ̀tẹ̀ lọ́mọ̀rẹ́ o, tẹ́lẹ̀ ọmọ. Akílẹ̀ tẹ́lẹ̀ lọ́mọ̀rẹ́ o, tẹ́lẹ̀ ọmọ. Ẹgbẹ́ bọ́bá ṣe tẹ̀tẹ̀ lọ́mọ̀rẹ́ o. Bọ́bá ṣe tẹ̀mí o, orí owó. Bọ́bá ṣe tẹ̀mí o, orí ọlá. Ẹ̀jọ̀ máa lọ. Ara gbogbogbò, akílẹ̀ ara gbogbo, làdá mìíràn bọ́bá ṣe tẹ̀tẹ̀.
Kí ni kámúra ó lásán ó fi yẹrí.
Thank you very much. Thank you very much. Your Excellencies, the Executive Governor of the State, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, Kábíyèsí, Ọba Dr. Sikiru Káyọ̀dé Adétọ̀nà, Ọ̀gbágbá the Second, Awùjalẹ̀ and Paramount Ruler of Ijebu Land, on behalf of Kábíyèsí and on behalf of the entire people of Ijebu Land, it is our pleasure to welcome all of us to this grand event, the 2024 Ojude Oba celebration. Coming on the use of the celebration of Kabiyesi's 90th birthday anniversary and 64th coronation anniversary, we have every cause to rejoice in Ijebu land, and we're happy that Kabiyesi is alive, hale and healthy. And so, Your Excellency, we welcome all of you to this grand event. We will now take the Ogun State anthem. Iṣẹ́yá, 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 ọmọ Ògùn Iṣẹ́yá, Elédùmarè iṣẹ́ máa yá o. Iṣẹ́ yá. Ẹ̀yin ọmọ Ògùn ẹ ṣe gírí, iṣẹ́ pọ̀ fún wa láti ṣe. With that, ladies and gentlemen, Your Excellencies, we welcome you to Ojude Oba 2024, an annual event when Ijebu is home and abroad, everywhere in the world,
We pay homage to Kábíyèsí Òrìṣà Ìjẹ̀bú, Kábíyèsí Ọba Dr. Sikiru Kayode Adetona. A man who has been on the throne for 64 years, 64 unblemished years, and today, as we celebrate this event again, it is my pleasure to invite the chairman. May I invite the Chief Imam of Ijebu Land, Sheikh Miftau Gbadegesin Ayanbadejo, to give us the opening prayer. Ẹ bá gbọ́ lọ́hún tóbi o. Atekbir.
Sọ́ọ̀lù alálàbí kẹ́rí. Tó adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Àwọn kan ṣe àdúrà wa. Àwọn bàbá tí wọ́n ti ń ṣe orílẹ̀ tí wọ́n ti ṣe wọ iṣẹ́ kọ́ lọ́wọ́ bá gẹ̀ wọ́n. Fàrà ohun wàrà ẹ̀yánu wájà náà tó nà yìí. Àwọn abẹ́ Ọlọ́run bá fún bàbá kábíyèsí Àwùjalẹ̀. Àbáwọn dúpẹ́ níwájú Ọlọ́run, wọ́n ṣe 90 ọdún. Wọ́n ṣe 64 years wọ́n bẹ lórí oyè. Ọpẹ́ ńlá níwájú Ọlọ́run. Àwa ń bẹ Ọlọ́run ètò wọn ṣe léde Ọlọ́run bá ṣe ní bálásì fún wọn. Ọlọ́ ìsàlátù wájú Ọlọ́run. Àtàwọn àti gbogbo ọba kílẹ̀ Ìjẹ̀bú, àtàwọn olórí, àtàwọn ọmọ ọba àtẹnìkọ̀ọ̀kan wá. Ọdún ọdún yìí má ṣe ní bálásì fún wa. Àwa bẹ Ọlọ́run bá fún excellence wa, gọ́vnọ̀ wa, ọba Dàpọ̀, ọmọ ọba Dàpọ̀ Abíọ́dún àti dẹ́pútì wọn, ẹnjìnìà Noimot àti baálé wọn Sàràkọ́. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyil karim.
Thank you very much, sir.
Distinguished ladies and gentlemen, it is my pleasure to invite our amiable governor, the governor of Ogun State, Ọmọọba Dapo Abiodun.
I want to appreciate our musicians that have entertained us all day and everyone that has come from far and near to be part of this occasion. Mo kí gbogbo wa o, gbogbo àwọn ọmọ ọlọ́rẹ̀, ẹ̀wẹ̀ só o, ẹ̀wẹ̀ só o, a kú ọdún o, a kú ìyèdún o. Let me begin by first congratulating our revered Kabiyesi and paramount ruler, His Royal Majesty, Aláyélúwà, Ọba Dr. Sikiru Kayode Adetona, GCON, the Ogbagba the Second, Agbátẹ̀wọlé, Agbátẹ̀wọlẹ̀, the Awujale and paramount ruler of Ijebuland, for witnessing another vibrant and colorful celebration of the Ojude Oba Festival. We also appreciate his fatherly role in meticulously preserving the grandeur, the style, and the substance of this magnificent event. I'd like to extend my congratulations to the Ijebu Traditional Council, the traditional chiefs, the Council of Otunbas, various community development associations, the Olorituns, the Otunbas, the Regberegbes, the Giwas, all for their invaluable contributions to this annual celebration. The Ojude Oba Festival is very significant as it provides us all an opportunity to celebrate and give thanks to Almighty God for his sustenance and protection. It also furthermore allows us to continue paying homage to those he has chosen to lead us. This festival is a carnival of colors, as you can see. A carnival of tapestry, parades, majestic displays of regalia, and celebration of our identity and resilience. A wonderful, fulfilling, and fun-filled celebration. Ẹ̀mí wa ṣọ̀pọ̀ o. Thank you all for listening to me, and God bless you.
Thank you very much, Your Excellency. We are now going to witness the equestrian display By horse riding families. Ojude Oba is not complete without that event. And so we're going to have the various horse riding families, the various Balogun families will now come into their riding horses. That is the peak of Ojude Oba.
Tó bá wá ṣe bẹ́ẹ̀, ó dé lórógùn lọ́wọ́ kábíyèsí, ó tún dọ̀gbẹ́ni ajá. Ẹ̀yọ́ ọmọ gúgù, ẹ̀ tí ìjẹ̀jẹ̀ tó ẹ tún lè mí. Ẹ̀yọ́ ọmọ gúgù ṣe kí n wí. Ọmọ gúgù ọlọ́jà kò ṣe é bá ṣeré lọ. Ìlà tí ò tí ì ló ń bá ṣeré lọ. Hallelujah kìí sí Jésù Kristi, kò ní sọ́nà ọ̀rọ̀ wa. Adégbòyèga ọmọ gúgù náwó fún. Ọmọ ọba làwa ń ṣe. Ọ̀dọ́gba olórògùn bá ẹ̀yọ́ ọmọ kúkú látòrí jàdá ìgbóni. Ẹ̀mọ tí mo fẹ́ràn jù láyé mi.
This is the Adejayi family. Ẹlẹ́sìn Adéjàyí akú ọdún o. Sarumi family. Sarumi family, ẹ máa bọ̀. Sarumi family. Ẹ ṣé o, ẹ ṣé o, akú ọdún o gbogbo yín. Ẹlẹ́sìn Adéjàyí. Here comes Sarumi family. Ẹlẹ́sìn Sàrùmí, akú ọdún o, akú ìyèdún o. Kí àwọn aláṣiṣe kí wọ́n máa wọlé bọ̀. Ẹlẹ́ṣin aláṣiṣe. Ẹlẹ́ṣin aláṣiṣe. Ẹ ṣé o, akú ọdún, akú ìyèdún. Ẹ jẹ́ ká fi àyè sílẹ̀ fún àwọn ẹlẹ́ṣin mìíràn láti wá kí kábíyèsí. Ẹlẹ́ṣin Sàrùmí, àwọn ni wọ́n ń bọ̀ láti wá kí gómìnà wa o. A kú ọdún o, a kú ìyèdún, ẹ̀mí wá ṣọ̀pọ̀ ọdún o. Here comes next to Ogunuga family coming.
The Balogun of Ijebu-Ode, Alhaji Chief Agbola Alausa, we have come to the end of the equestrian display by horse riding families, by the Balogun families. We now have a full complement. Dòsí Balogun, Àníkẹ́ ìlú dúró. We have come to the end of the equestrian display by horse riding families, by the Balogun families. And by extension, the Ojude Oba Festival has gotten to its climax. But Your Excellency, sir, we have winners in the age grades. The age grades that have come first, second, and third are judged by a panel of judges. In the second position, Ẹgbẹ́ Bọ́bagùntẹ́ Ọkùnrin Akilẹ̀. In the second position. Third position, Ẹgbẹ́ Bọ́ba Máyégún Ọkùnrin Aṣíwájú. Please come forward to receive your checks. In the female category, first position, Ẹgbẹ́ Bọ́bagúnwà Obìnrin Ọmọ Ọba. In the second position, Ẹgbẹ́ Bọ́bagúnwà Obìnrin Aṣíwájú.
Àwọn tó jẹ́ bàbá Bùkẹ́ wá ní ọtí ìtara bí ayẹyẹ ní ìmọ̀sán. Olóyè fújì kákó kíkan. Ọlọ́run ó ṣe o.